Hello everyone, welcome to Toyeen Talks. Ọ̀rọ̀ yìí àbí mi, hey, ọ̀rọ̀ yìí máa ti ń láró bọ̀ díẹ̀díẹ̀. I'm telling you, lórí ọ̀rọ̀ màmá àti bàbá Ìpàgbóyímíká is going to another dimension right now. Ẹ ní láti farabalẹ̀ kẹ́ ẹ wò bí màmá ṣe ń jáde lẹ́pàgbóyímíká ń dá wọn lóhùn, bí Ìpàgbóyímíká ṣe ń jáde ni màmá ń dá wọn lóhùn. Ẹ tún farabalẹ̀ kẹ́ tún wá wo eléyìí tí mo ṣẹ̀ṣẹ̀ gbé wáyé o. Thank you for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Jáde oní o gbọ́dọ̀ gba one star 100,000. Wá ti rí pé owó nìkan ni gbogbo ayé depend lórí. Owó nìkan ni. Nígbà tí rówó ti tán, òrí òtún wò nǹkan míì mọ́. Irú nǹkan tí Sọjí ṣe yẹn gan pàápàá gan, yẹ kó kọ́kọ́ dúró ná. Tó bá tiẹ̀ máa jáde, kó explain. Àmọ́ níṣe tí ìwọ jáde báyìí, owó ni ẹ gbọ́dọ̀ san star 100,000 star. Of course, àpìtì ẹ̀ ń gbà yín náà lóòótọ́, àwa náà fún ẹ ní star, àmọ́ pé ló ṣèyàn ni ẹ̀. Àwa náà á fún ẹ ní star, àmọ́ pé ó lò ṣèyàn ni ẹ̀. Káwa mọ̀ pé ló ṣèyàn ni ẹ̀ ní ká ti rò pé áá wo ń tán gbé jáde, bàbá ọmọ ẹ, first born ẹ, ìyẹn ò tiẹ̀ kò tiẹ̀ lójú, star ló ń pariwo ẹ. Nígbà kan ti 35 years láti filẹ̀ kí ẹni tí kinní kan ni mo filẹ̀, kinní kan kinní kan kò ṣe gbá, kò ṣàkàn, kò ṣe kókó bàbá ṣàsùn. Ojoojúmọ́ náà ń send owó sí ìwọ, ń send owó sí yàn. Àbò owó kárí ni tẹ́ ń send kiri fáwọn ẹni ẹlẹ́ni tẹ́ ẹ̀ mọ̀ rí. Àbò owó kárí ni ká tẹ́ ń send kiri. Ẹ ìwọ ìdodo máa jáde ló máa láwọn ọkọ alágbájá kan ọ̀dá, ọkọ tẹ̀mẹ̀dù kan ọ̀dá ìtíwọ̀ ní kọ́. Ó ṣe kò ṣe, ẹ kúkú ṣe wedding, ọkọ ẹ náà ni. Ẹni bímọ fún ni kọjá àlè ẹni, ọkọ ẹ sì ni. Ò lọ fi wọ̀n wá, gbé jáde, fi wọ̀n wá, fi wọ̀n wá. Ẹni tó kọ́kọ́ fẹ́ fi wọ̀n wá. Kátẹ̀jẹ́ pé ẹyọ́ bàbá oní bàbá Gàdáfì, ẹyọ́ yẹn dó ni. Bẹ̀rẹ̀ tìyẹn náà, ọkọ ẹ náà ni. Ìyẹn tẹ̀sí dúró gírí, ó sì dúró re, ìyẹn sì dúró re. Àmọ́ ìtẹ́jọ́ ṣe wedding ta lè pè lọ́kọ ẹ gidi wípé yes, ọkọ mi lélẹ́yìí, òun ni ti bí wo bó ṣe rí rádaràda. Ẹ̀ẹ́dẹ̀ bá ti rí àwọn ọkùnrin tó bá marry, tó wà ní kinní kan, wọ́n ní kinní kan relationship, violent relationship náà ní. Ìwọ lè sọ yẹn, ìtìtẹ́ ńkọ́? Kí ni títẹ́ ìwọ tó ìwọ àwọn tí ò sí ń bẹ̀ tí wọ́n fẹ́, àwọn tó sínú fracas tí wọ́n fẹ́ gbọ́, kí ni relationship wo lẹ ní? Àwọn tí ò sínú fracas tó lóo fẹ́, kí ni relationship tó wà ń bẹ̀? Ìwọ tó bá máa búyàn gan, wàá wo tara ẹ̀ náà. Tó bá máa búyàn, ó yẹ kúwọ náà jókòó kó fi kó wo tara ẹ pé ẹ wà ní tí mo fi ń bọ́ àwọn ẹni yìí, èmi ń kọ́ ṣáwà tí ẹ̀ má rì ó violent kò violent huhun. Èmi àti ìyàwó mi gan kì í jà. Of course, a lè ní misunderstanding lẹ́ẹ̀kan àbí méjì. Ebi orí tèmi pé gidi gan, orí mi pé bàjẹ́ bàjẹ́. Mi ò ń ṣe ọkùnrin tó jẹ́ pé ó ń ṣe gbàwà. Òtẹ́ bá mess me up, máa fuck it up. Ìwọ ìyá burúkú yìí, ìwọ ìyá burúkú yìí, o tí ìbàdíkẹ́ wa ìdàjà débì kan ti sáré lọ gbé ìyá ẹ̀. Áá, ìgbà tí ìyá ti tẹ ọ̀fẹ́ jọ ẹ́ lójú, bó jẹ́ pé jẹ̀gbẹ́ yóò kan náà ló bí ẹ tó máa sóúnjẹ tó máa tiwọ́ sẹ́gbẹ́ kan tí ata tí tiẹ̀ lọ bá gàǹbo, wọ lọ sí géètì kó lọ sùn sẹ́gbẹ́ gàǹbo nínú ibi tídùn wà, jẹ́ káwọn èèyàn gidi jẹun. So gbogbo life òṣì tó jẹ́ pé ò ní love láti kékeré, òun ló ṣì ń lò dàdí sí. Gbogbo pé wọ́n fìfẹ́ wọ̀n ní láti kékeré, òun ló sì wà lára ẹni bó a ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn ọmọ tó bá fìfẹ́ fún wọn láti kékeré bí rọ̀wà báyìí, wàá rí pé love yẹn ṣì wà. Tó jẹ́ pé kò sí bá ṣe lè báyàn jà tó àṣì tó bá wá àṣì mú mọ́ra ẹ pé okay, you're fine, kò sí problem. Àmọ́ wọ I don't forgive you lọ́ba máa gbọ́, I don't forgive you, ìwọ náà forgive, ìwọ jẹ́ lọ́run tó ń forgive èèyàn. Wo bí ìyá Ìbàdàn ṣe bó ṣe kẹ́ ẹ tó ìyá ń yà tó sunkún, bó ṣe bẹ́ẹ̀ tó sọ ní pé òun ò bẹ ọkọ òun bẹ́ẹ̀ rí. Ṣáà pé o jẹ́ nǹkan kan, o jẹ́ bàbàrà olóṣì, ìwọ yìí nànà ń bẹ̀ ló yẹ kí ìyá Ìbàdàn wá rọ́bà tó dáa kó ta òkò sí ẹ lórí, kórí ẹ yọgun sí. Ló jẹ́ nǹkan, ìwọ tó jẹ́ nǹkan kan ló jẹ́ nǹkan. Òbí ya ìgbà yẹn náà mo kàn ń wò pé ìgbà yẹn náà tún jáde wá bá ẹ fi ẹbẹ forgive ìyá Ìbàdàn náà. Kí ló ṣe? Kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí? Ó dẹ̀ give reason Wípé ṣé ìwọ ti fúranbalẹ̀, ṣe fẹ́ kọ́ bí kọ́ tún jẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú ti PS? Ó wá ti torí ẹ̀ ní ẹ kíní kan kíní kan. Ṣé ẹ̀ tó nǹkan tó fi ń búyàn ni? Ó yẹ kó tún yí, ó yẹ kó yin ìyá Ìbàdàn ní pé ìyá Ìbàdàn ṣe ó yẹ kó yín ni tó lè fún ẹ ní insight yẹn pé ṣé o rántí ti fúranbalẹ̀, má tún jẹ́ kó tún rí bẹ́ẹ̀ pẹ̀lú ti PS. Ó wá ti torí ẹ̀ òmu lọ́tà. Nígbà tó bá dẹ̀ súnyàn náà, òun náà á bójú ẹ̀yìn náà. Ewúrẹ́ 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 ni ó bójú ẹ̀yìn fún ẹ lépè padà ni. Gbé títí ó gbé ṣépè títí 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 kan ọmọ ó ṣáà force ẹ̀ kó sọ̀rọ̀ bó ṣe force àwa yìí náà ni. Wàá ṣáà force wọn wá nígbà tó bá wá bú ẹ tó wàá máa wò sú bí ẹran tán fẹ́ pa. Ìgbẹ́ ló máa ṣojú ródóródó bí ìgbà tí pápẹ́ bá mọ̀ kété. Ìyẹn ọmọ ẹ̀mí nìyí ni o. Ọmọ tó bá ti wọnú oko dáadáa, tó bá rí tí pápẹ́ bá mọ̀ kété báyìí, á kọ́kọ́ pariwo, wá ṣojú ródóródó. Gbà tó bá sọ tán pé, "Ah, ọmọ yìí ó gà mí lọ́rùn, ọmọ yìí ti gà mí lọ́rùn, ẹ gbà mí." Wọ ìyá òṣì yìí, ìyá tẹ̀ wá tẹ̀ á tẹ̀ ṣe nǹkan tó lálùbáríkà lára. Òrè pé owó ní gbogbo nǹkan ni. Of course, àwọn tó àwọn ìrèpé tó wà Nàìjíríà, wọ́n á máa support ẹ̀kọ́ lè máa rówó gbà. Gbogbo àwọn aládàáradà tó wà ní empowerment mọ́ ní gold nǹkan kan yẹn sìn, wọ́n á máa support ẹ̀kọ́ lè rówó gbà náà. Of course, ntí dìdì ni ti bí ń lò náà nìyẹn. Tó bá wá natural love, jẹ́ ẹja kó tẹrẹ kúrò. Tó bá sì dọ́dọ̀ Àbíkẹ́, wàá rí pé òun fáwọn anybody ní nǹkan kan. Ó pín sọ pé kò ṣe empowerment, ó ń ṣe lé tó bá ṣe á bọ́ sí gbòòrò, á fáwọn èèyàn lóríṣiríṣi. Bẹ́ẹ̀ tẹ̀ nígbẹ́ pé ìwọ gba 10,000 lọ ra data, ó yá lọ bú lágbájá, ìwọ gba 20,000 tó ẹ lọ mọ comment kiri. Irọ́. Wàá rí pé àwọn tó love ẹ̀, wọ́n love ẹ̀ genuinely ni, kì í ṣe pé a ti fi burí nípa Àbíkẹ́ òun fún wọn ní nǹkan kan, fún wọn ní kinní. Ó ní láéláé, tẹ́ bá fẹ́ nífẹ̀ẹ́ òun, kẹ́ nífẹ̀ẹ́ òun natural ni. Ìyẹn sì á sì lè wí pé àwọn tó wà ní ayé yẹn, wọ́n love Àbíkẹ́ yẹn natural ni. Kì í ṣe pé bóyá nítorí ó ń fún wọn ní owó data, bó fún wọn lépè pìnì tí wọ́n ń kó kiri àti olóṣì olórí burúkú Dorcas tó jẹ́ tẹ́ ẹ̀ bá fún wọn ní nǹkan wọn, wọn ní wá wò yìí. Àgbẹ̀ anybody mọ́ra, but n tá à ń rí ni àwọn òótọ́ dẹ̀ là ń sọ. Èmi yìí mo ti fi bọ́ Àbíkẹ́ rí pé ṣe give away fáwọn kinní ẹ, ṣe give away láyé. Àní tẹ́ bá nífẹ̀ẹ́ mi, ẹ máa dúró. Owó kọ́ ni kinní, àmẹ́yìn ẹ máa pín owó kiri gbà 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 gbà. Ẹ tẹ empowerment tó 20 million ó ẹ ti mọ̀ pé àwọn arẹbí pápọ̀ Nàìjíríà wọn wá bá yín. Nítorí ọ̀nà tá a bá ti ń ṣe ṣó, àwọn ẹlẹ́mọ̀ máa rí tán máa comment kiri. Ẹ ti fún wọn lówó data kan máa fi ṣorí burúkú tẹni kan wálé ayé wá ṣe. Ẹ ti gbówó dá wo sórí sórí ibi tí mo ṣì wà, inú mọ́tò mi mo ṣì wà, mi tí wọ́n fi ṣẹ́ sórí pé òun náà ṣì rí inú mọ́tò mo ṣì wà. Wọn ò bí ìyá anybody rí kó wá bá mi kó ní ẹ ya bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Ìgbà tó bá wù mí ni àlọ́ Ọlọ́run fi iṣẹ́ ẹ̀kẹ́ mi lọ́rùn ní iṣẹ́. Mo lè wọbẹ̀ yẹn kí n sọ fún ẹni tó jọ̀gá mi bẹ̀ pé wá o, èní yìí o, èyí ò mọ̀ pé Friday ni, aago mélòó ló lù sí iná? Aago 9 kí ni mò ń padà lọ lé mi o, bye bye ni. Àwa ti àgbà kan náà ti ṣẹ̀wá náà ti forí ṣiṣẹ́ tá a ti lọ sí Iraq, lọ sí gbogbo ẹ̀. So tí bá wá jókòó sí tí mo ń respect retirement, wọ́n gbọ́dọ̀ máa respect mi náà ipa oṣù ìwọ náà gbìyànjú tó. Ah, ọ̀gá nìyàmúdà, kí ni mo sọ? Ọ̀gá nìyàmúdà. Ìwọ máa jókòó síbẹ̀, kó máa jí láàárọ̀, kó máa faṣẹ́ lọ, kó máa faṣẹ́ bọ̀, kó máa káṣọ mẹ́jọ. Ọlọ́run tẹ̀ tí wàá mú ẹ̀ sìn. Àsìkò tútù la wà yìí. Òtútù tó tútù bá mú mi jù, mo lè jókòó sílé mi kí n fóònù. Ẹ tí mo mẹ̀mẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí nígbà yà lọ́wọ́ wa ni. Ó mọ combination tó wà ń sìn ni DKY, Latisne, Ẹ̀pàgbọ́yìmíká, Lẹ́gbàá, Tóyìn, pẹ̀lẹ́yìn rádaràda mẹ́ta, pẹ̀lẹ́yìn rádaràda mẹ́ta. We have the largest kinní kan. Ìyẹn náà wọ́n náà bẹ́ẹ̀ sọ. Ṣe èpè tá èpè àti èbú tá à ń bú yìí, ṣé gbogbo largest yẹn náà ló lọ́ ń bà? Àbí wà àti wèrè mí ní ẹ olóṣù olórí burúkú? Gbogbo àwọn tẹ́ ìpè ní followers yín, èwo la mọ̀? Tá a bá ń ṣe show, ta la fẹ́ dárúkọ? Ta la fẹ́ dárúkọ ọmọ ẹ̀? Ta la ṣe bí wọ́n tá ìwọ la máa ló máa bá ìwọ gángan ní kinní. Kò sí ìdókàn mi kan ẹ ní followers ìbá update òun ló lọ́wọ́ ẹ̀ tó ń lò. Ìyẹn tá a bá tiẹ̀ rí, ìyẹn tá a bá tiẹ̀ rí, ìwọ gangan ní kókó ẹ kinní kan kinní kan ọba máa dáàbò àwọn ló ní wàhálà tiwọn ọtẹ yìí.
Wàá jẹ́ mo yóò yà. Kí mo sọ? Wàá jẹ́ mo yóò yà lọ́wọ́ wa. Torí a ti rí pé oníranù ni ẹ́, oníranù ni wàá kàn jókòó sí Facebook, wàá máa ó wá ní ronú àwọn ọmọ báwọn ọmọ ti tẹ̀gán máa ṣe ṣoríire, táwọn ọmọ ọlọ́mọ bọ́ ṣe máa bàjẹ́ nìkan ló máa wọ́, ló máa lé kiri. Ò ní la ẹnu ẹ kó fi gba àdúrà gidi. Àfọjọ́ tó bá fẹ́ ka káàdì eléwé ń jewé ẹ, ṣé blue ni wọ́n mú, ṣé spade ni, ṣé gold ni, ṣé diamond ni, ìyẹn nìkan la máa rí ẹ sí. Ìgbẹ́ tí ń ka káàdì irọ́, kàkà kó ní kàn máa bọ̀ kẹ́ máa ta kẹjọ máa ta yo eléwé ń jewé last card, àbí kẹ́ lọ wá wọ́ọ̀tì gidi kí wọ́n máa pe last card, káwọn kan máa check mọ́ ẹ lọ́wọ́. Òun ní olóhùn ta káàdì wìrì. Àwọn dìdìrín náà dúró síbi mọ́mí, ẹ̀ka káàdì, ẹ̀ka káàdì olùsí ẹ̀tẹ̀ kàkà ó kàfé mi náà ńgbà kan náà ńgbà tó fẹ́ mú mi mọ́ra mo ní ẹ èmi ò ń báyìí gbogbo àwọn káàdì rádaràda tó ń tà yìí. Ẹ kàn jẹ́ pé ẹ kàn máa ń pé ẹ mọ́mí o, mọ́mí o, ta ló ní ìyá òṣì? Ta ló ní ìyá tí ò ní dáa fún? Ta ló ní ìyá rádaràda? Àwọn àbẹ̀rù ẹ̀ abákànwé pé o jágbàlagbà ká fún ẹ respect nígbà tá a dẹ̀ ti rí pé olóṣì ò fẹ́ respect, ká kúkú jíjà káyámà ojú ẹ, ká tẹ̀ sí ẹ lójú, ká yàgbẹ́ sí, ká tọ̀ sí, ká dẹ̀ kó ń bẹ́ẹ̀, ká kó ká nùdí, ká mú tissue paper ká jù sí ẹ lójú, ká máa lọ́n tiwa. Ìyẹn làwa ń bẹ́ẹ̀ pò lọ́wọ́. Àwọn abẹ́ pò pé ìyá kan wà níbì kan. Ah, ìyá wo? Ìyá tó bá respect ara ẹ̀, à ní respect ẹ̀ náà. Ah ah, ó ṣe jẹ́ pé ká yá àwọn ọmọ ọlọ́mọ bàjẹ́, ká yá àwọn ọmọ ọlọ́mọ bàjẹ́ nìkan ni wọ́n máa ń lé. Ó ṣe jẹ́ pé kí àárín ọ̀rẹ́ méjì kó dàrú, káàrin ọkọ àti ìyàwó kó dàrú ni wọ́n máa ń lé. Fákàsò ṣíwó ló ń ṣe. Àwọn tó tẹ̀ jẹ́ speaker gan ní làákàyè jù ẹ lọ. Ibi tó ń lọ náà máa face. Tó bá jáde kẹ́nà fẹ́ mú sẹ́nu ni wọ́n á mú sẹ́nu, wọ́n á bá pò délẹ̀. Wọn ò ní sọ̀rọ̀ ń kọ ọmọ ẹ̀. Bóyá ẹ̀kọ̀ọ̀kan kàn lè gbé píṣọ̀ ọmọ ẹ̀ jáde. Bó dẹ̀ jẹ́ kinní ni wọ́n ìwọ irọ́. Àti sáré bẹ́ẹ̀ lọ ìyá, àti sáré bẹ́ẹ̀ lọ bàbá, àti máa kọ̀ bẹ́ kiri bíi láǹbẹ́. I'm sure pé tó ṣe yìí gan, àwọn kan á jókòó, wọn máa blame ẹ. Tí ìyá yẹn ṣe gan ti pọ̀ jù. Ah ah, ṣé ìyàwó ẹ̀ ló ṣẹ ni? Ṣé ìyá ìyàwó ẹ̀ ló ṣẹ ni? Tó máa béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ó rò pé tí Dorcas ṣe ta tó mu jẹta kọ̀wé pé kínní mí pé first time tó máa kọ́kọ́ rí nìyẹn. First time tí gbogbo náà máa kọ́kọ́ rí nìyẹn pé ah, kí ló ń ṣẹlẹ̀? Okay, ó ti di dandan náà wàá pè mí náà pé kí ló ń ṣẹlẹ̀? Okay, àṣù gbàgbé ẹ̀ fi yá wa. Okay, mo ti fi gbọ́, mo ti fi yá yín. Ẹ̀ tún sáré bá sí, ẹ̀ tún sáré bọ́ta gàràgàrà. Olóṣù olórí burúkú Dorcas yẹn náà tún sáré bọ́ta gàràgàrà. Ó lọ gbé picture mọ́tò ló bá pa yá ẹ. Dorcas, kò ní dáa fún ẹ. Bàbá pupa, mọ́tò ló máa pa dànù. Ìyá ẹ ní kí náà ń pè ìyá ẹ oní o tó dúdú bí kòkò yìí, bí kòkò ẹ̀kọ́ yẹn, kò ní ṣe oríire níbi tó wà. Ìyẹn ìyá ìyá ẹ, olóṣì olórí burúkú. Ẹ̀yin ọmọ àlè tí wọ́n tẹ̀rí yàn tọ́ yìí, ò tí fọ́ tí ò tí ṣe orí burúkú, ò tí fọ́ tí ò tí ṣe rádaràda. Olóṣì, ó ti rò pé o máa jẹ lọ lọ́tẹ̀ yìí. À ohun tí màá bá yín pò mà ní dáa. Ẹ ti rò pé ńgbà tẹ lè mú lẹ́gbàá yẹn, ẹ jẹ́ ká tètè ẹ àlùjọ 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 ọpẹ́ o. Ẹ pa gbé mi ká ti tẹ́rí sí i. Má dá lẹ́gbàá lóhùn o, àní o má dá lẹ́gbàá lóhùn. Ṣó fẹ́ gbọ́ mi? Jáda ẹ̀fà ti ṣe ọ̀dọ̀ ẹ̀ pa gbé mi ká kò ní ẹ wo bí ẹ ṣe yí wá sọ́dọ̀ mi lẹ́gbàá tó yí padà lọ́dọ̀ lọ́ba lẹ́gbàá. Ńgbà bá fi èpè bá títí yín jẹ́, ṣé lẹ́gbàá òkùnkùn ṣépè? À èmi ń ṣẹ̀. Ẹ má ṣe pé fọmọ, ẹ má ṣe pé fọmọ, kò tí ì dojú ẹ̀ nì, kò tí ì dojú. Èmi ń ṣe pé à má ṣe pé báwo? Èmi ń ṣe pé gidi gan ni. À tó bá yá gan, èmi gan ti bá lọlé fún yín, má pa gbogbo yín tán ni. Ìgbàlẹ̀ tó mọ̀ pé ní Edo State, ibi tó ń pè ní Ìsàn, ibẹ̀ làjẹkún ló pọ̀ sí. Ẹ sì máa bẹ̀rẹ̀ gẹ́lẹ́ yín bọ̀, ẹ sì máa bẹ̀rẹ̀ gẹ́lẹ́ yín bọ̀. Ẹ mọ̀ pé ibi tí àjẹ́ pọ̀ sí ní Nàìjíríà, Ìsàn náà ń pè. Ẹ̀yin olòṣì olórí burúkú, ebi lẹ́rọ pé ẹ lè máa sáré ta sí lẹ́gbọ̀n ṣe pé ibi tẹ́ wá yìí máa fi èpè lẹ́yìn padà, èpè gidi. So ẹ wá wà ní ẹ wá ní option ju kẹ́ padà lọ́bọ́ lẹ́gbàá tẹ́ mọ̀ pé èèyàn kúkú ní ṣépè fún yín.
A bá ti kọrin dé ara fún yín ní òótọ́ tó wà ń bẹ̀, á gbé jáde pé ó yẹ ẹgbẹ́ tó yẹ tó gbé eléyìí o, ẹgbà kẹ lọ jẹ́ o. Ẹ tún gba ilé kẹ lọ jẹ́ o. Ẹ̀yin olòṣì, Rosula wa ń tì yín kiri. Ẹ má madam lóhùn. Rosula wa ń bribe yín kiri. Ó yẹ lọ máa jà, ẹ lọ máa jà. Ẹ ìjẹ́ nìkan náà ló sì fún yín lówó tí gbogbo yín fi bẹ́ síta yìí. Ẹ ti rí àbí lẹ́gbàá, wọ́n ti rí pé lẹ́gbàá lẹ́gbàá fẹ́ pa, ó fẹ́ balẹ̀ jẹ́ o. Ẹ tí ọmọ Golden Pen tó gbé jáde yìí, tàbí tá a bá tètè wá bá ṣe máa ṣe, lẹ́gbàá á bàlú jẹ́. Ẹ àlùjọ, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ lọ ọ lásán nípa gbóyún mi ká ṣáàfi lẹ́gbàá lẹ̀ o. Ọ̀rọ̀ tí bọ́ yẹn máa sọ bọ̀bọ̀ lẹ́gbàá yẹn, ṣé o mọ̀ pé tí wo ti Golden Pen tó gbé jáde sìn, ṣé o mọ̀ pé wíwèrè yẹn ṣe máa sọ wo ti Golden Pen tó gbé jáde sìn? Ẹ ṣé wọ́n sọ fún mi pé o dó Golden Pen ni? Ṣé o sọ fún mi ni? Ìkànnì ẹ̀ náà. Wo bí mo dẹ̀ ṣe tẹ́ ìdílé fún ẹ tó nígbà tó wá sí kinní, ṣé mi ò ṣe dáadáa tó ni? Òkè kí ló wá lọ ṣe lọ́dọ̀ Golden Pen? Ẹ kí ló ó ṣẹ̀ mí o, ó ṣẹ̀ mí o. Orí mi á dẹ̀ da fún ẹ, ìmọ̀ àtún fún ẹ lọ́wọ́, màá tún ṣe kinní. Ìgbà táwọn bá tó bá jà lẹ́yìn tán nígbà yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀, nígbà yẹn tó bá ń jà, mo pé ló ń parí ẹ̀. Ìyẹn àwọn kinní burúkú méjì tẹ́ ń wò yẹn, tó bá ń jà nígbà yẹn, mo pé ló ń parí ẹ̀. Nísìn tí ò sì mo pé mọ́, àwa fún ara bọ́ síta. Àlùjọ wá gba 1 million, ṣé yẹn náà kúkú mọ̀ jowó lọ? Ìyá wọn ló fi jọ olójú dúdú ni owó àtàlùjọ ìkan náà ni wọ́n. Àlùjọ ìyẹn náà rẹ́rìn bíi sóbòsòbò báyìí, ó yá gba 1 million. Ee, wọ́n ti fún mi. Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ni ẹ́, àlùjọ dídìrín ni ẹ́. So nǹkan máa ń ṣe nìyẹn. Ńgbà wọn bá ti ṣe gbogbo ẹ̀tọ́ lẹ́yìn tó ti bára wọn jà, ah ah, olòṣì ní ẹ̀nà ìwọ ọmọkùnrin, ṣé mi ò ṣó aṣáṣe dọ́gì ẹ́? Ńgbà tá a ṣe dọ́gì tán, o tún ká mi, o tún ká tọ́ mi sókè, o tún ṣe kinní, o tún gbá sí. Mo dẹ̀ ṣe fún ẹ dáadáa náà. Kí ló wo wá ní ti ọmọge pẹ́ẹ́nì ẹ́? Kí ló wá lọ wá lọ́dọ̀ ọmọge pẹ́ẹ́nì? Ah, kò dá náà. Torí títí ẹ, mo bà relationship mi jẹ́. Èmi àti NASA kì í súnmọ́ra náà. Ah ah, fi gbogbo ṣó yẹ kó ṣe bẹ́ẹ̀? Wọ́wọ́ wọ́n sì wo nǹkan sílẹ̀ gbàgbé jáde. O dẹ̀ sọ fún mi, o dẹ̀ sọ fún mi pé òun bá ọmọ Golden Pen rìn, òun bá ṣe nǹkan. Ẹ̀ẹ́n, so gbogbo owó tí mò ń kó fún ẹ, òbò ló fi ń dó àbí? Òbò ló fi ń dó? Àná, má bínú, di Dorcas, má bínú, má bínú. Ọmọ yẹn ní o ṣàmọ̀ pé wọ́n ṣe ìrántí ọlọ́ lánàá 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 tó ọmọ yẹn wá orí ẹ̀ lánàá ẹ bó ṣe wá nìyẹn ló wá bẹ̀rẹ̀ sí ní fọwọ́ pa mí lójú. Ó dẹ̀ mọ́ pé mi ìríran bí èmi náà ṣe ní kí n fọwọ́ kí n gbọ́wọ́ ẹ̀ báyìí, ọwọ́ mi kàn lọ síbi ọyàn ẹ̀ ní. Mo kọ́ ṣàkàn tẹ́ kí náà ṣọmọ ẹ mọ̀dẹ̀ mọ́ pé wèrè òríran tẹ́lẹ̀ náà anyway, afọ́jú ńkọ́. Èyí náà kàn dẹ̀ fọwọ́ tẹ́ kí nìkan báyìí, mo wá ṣe mo kọ́ soft lọ́wọ́ mi, ó wá ṣe pẹ̀ṣẹ́ pẹ̀ṣẹ́ pẹ̀ṣẹ́, àṣọyún ẹ̀ ni mò ń tẹ̀. Bó ṣe fún mi ní kissing ló wá tì mí lu bed. Bó ṣe tì mí lu bed báyìí ló wá gba ṣòkòtò ń dí mi. Nígbà tó dé gba ṣòkòtò ń dí mi, ló wá gbé pipe, ló wá gbé sọ́wọ́, ló ní ẹ̀tẹ̀wọ́ pipe ẹ̀ yìí, àbájọ náà tó fi léyàwó ẹ̀ ò tiẹ̀ lóko. Bó ṣe jókòó lórí lé mi lórí nìyẹn, ló bá ṣe fìn fìn, aṣákànwó kan gbẹ́gbẹ́ bẹ́ẹ̀dì ń pariwo. Ẹ̀kọ́ náà ní kinní kan jáde lára mi. Àmú ní má bínú Dorcas, you know I love you. Ṣẹ̀dẹ̀ mẹ́pẹ́ àwọn dìdìrín dẹ̀nìyẹn náà, wọ́n bá ti gbẹ́ I love you báyìí, wọ́n á ti ṣorí borí ẹ̀jẹ̀ bólo láti rí pé èèyàn gidi ló ń bá wọn sọ̀rọ̀, láti rí pé èèyàn gidi ló ń bá wọn sọ̀rọ̀. Àwọn olòṣì méjì wá kóra wọn jọ, wọn láwọn ń ṣe love, love in Tokyo, love, love, love on Friday. Àwọn dìdìrín tó yẹ, àwọn tó yẹ kó wà láàrò ẹ, àwọn tó yẹ kó wà láàrò, wọn láwọn ń ṣe love in Tokyo. Ẹ máa wò pé àwọn wèrè wo la kó jọ sí, àwọn wèrè wo la ń bá roll lórí Facebook yìí. Àṣà àwọn olòṣì ló kú bí táwa ò mọ̀ pé àwọn wèrè la ń bá roll ẹ. Làwọn náà ń pè pé àwọn wà ní love in Tokyo. Ẹ, I love you, I love you. Ẹ báwo tẹ̀lé I love you, gbẹ̀rígbẹ̀rí àlùjọ ìyẹn náà sọ̀rọ̀ I love you, fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ of you diva. Lọ́wọ́ jọ ń kọrin ìfẹ́ ẹ, lọ́wọ́ jọ ń kọrin ìfẹ́. Mo rò pé ah, ayé o, ayé o, ẹni bí Dorcas ò rọmọ bí, ẹ gbàgbé. Ẹni bí àlùjọ fòbò jóná, ẹ jẹ́ àgbàgbé, ẹ jẹ́ kó ọ̀rọ̀ kó lẹ́nu. Ṣẹ́rẹ́ yìí mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ jẹ́ ìyà díẹ̀ lọ́wọ́ wa o. Olójú dúdú, àlùyá àlùfọ́lójú, àlùyá wèrè, ìgbẹ́ ìdájí, fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ òkété. In fact, ẹlẹ́ẹ̀bèrè tó bẹ́ẹ̀. Kí ni mo sọ? Ẹlẹ́ẹ̀bèrè tó bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀tẹ̀ ẹ ní expect nǹkan tá a máa máa ṣe fún yín tọ́tẹ̀ yìí. Ṣe ẹlẹ́ẹ̀ máa ń win ni? Ẹ win ni, ẹ win náà àfẹ́ rí win tẹ́lẹ̀ máa ń win yẹn, ẹ win ní ọ̀hún, àwa fẹ́ rí win náà. Kẹ́ tó jáde, ta ló win mi rí?
Ó lè sú wa àwa níṣẹ́, a kàn lè rò pé jẹ́ ká move on. Ìyẹn ò mean pé o win, ìyẹn ò dẹ̀ mean pé ẹnìkan kan lose. Àmọ́ ìgbéraga ẹ ti pọ̀ jù, olójú dúdú. Ìgbéraga ẹ ó ti pọ̀ jù. Ah, ìgbéraga tó ń gbé tó ń ṣíwájú parun, ìgbéraga tó jẹ́ kẹ́nìkan kan fẹ́ jọ ẹ́ lójú. Àákọ́ ẹ dáadáa nígbà tí Fóyèkẹ́ ọ̀ràn tí kò kọ́ ẹ. Àákọ́ ẹ dáadáa nígbà tí Fóyèkẹ́ gbàgbé láti kọ́ ẹ. Mo wà lọ́la iná. Ah, ó bẹ́tà o. Mo
Tí ó yẹ kó ọmọ lù yẹ ẹ̀ bàbá yìí.
Ah. Ah, kó lè dá náà ni.
Kó eléyìí ò lè dà.
Ah.
Mo máa yí o.
Kó lè dá ní. Nígbà tí wọ́n fẹ́ fi wá lọ́rùn lẹ̀.
Yeah, I know you try.
Ah.
I give it to you when I knew come up one day. Nǹkan mi máa ń like ni pé I give respect to everybody.
No problem.
Gbogbo wa la ní, gbogbo wa la máa ń ní wìrì. But tí ẹnìkan bá ní agbára agbára too much. Ewúrẹ́ kan ni ewúrẹ́ rà ní kóbi ní ajá. Ajá yẹn ń sábà ẹ̀ tó ń sáfọ̀ ẹ̀ tó ń sáfọ̀.
Bẹ́ẹ̀ni.
Ajá yẹn bẹ̀rẹ̀ sí ní akọyin sí agbé ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ni.
So it's not that I feel bad, honestly. I must say the truth. I really feel bad about this.
Ah, ṣé ọmọ pé problem tó wà bẹ́ẹ̀ pé èmi ti rò pé ṣé òtí mo ṣe lánàá kí n move on ni, bí màmá bọ́ tún ṣe bọ́ta nìyẹn tó bẹ̀rẹ̀ sí ní gbà àwọn ẹni ẹlẹ́ni káàkiri. Mo ní, ah, ṣé ìyá yìí rò pé ọdẹ lòun bá ṣe ni? Ọdẹ kọ́ ni mí náà. Àbákọ̀ rò pé ká ní ká fi gbogbo ẹlẹ́ ká fi ilẹ̀ fọlọ́run bẹ̀tẹ̀. Even gan, to be honest with you, mi fẹ́ ṣe ṣòfun, mi fẹ́ ṣe ṣòfun. Dorcas ló fà á, Dorcas ló fà á. Ó kàn tún lọ gbá àwọn owó rò pé tóun ṣe nígbà tí bí tá a mú jẹ tó mú jẹ, bó tún ṣe lọ gbá àwọn ẹni ẹlẹ́ni nìyẹn. Mo rò pé, ah, sẹ́ni rò pé ọ̀dẹ̀ ni mí ni? Bọ̀bọ̀ kan ti bá mi sọ̀rọ̀, èèyàn bíi mẹ́ta ti bá mi sọ̀rọ̀ náà tán ní kí n jẹ́ kó lọ. Èmi ò kí ń jàjà bẹ́ẹ̀ yẹn. Nígbà tó ti ní kí n filẹ̀, òkè, èmi ti move on. Bá dẹ̀jẹ̀ ní kádélé lánàá báyìí láti rí tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe ṣóò tó ti ń gbà àwọn ẹni ẹlẹ́ni tó ń gbé wọn ṣépè. Mo rò pé, ah, sọmọ ẹ rò pé mo yẹ mi ọ̀dẹ̀ ni mí ni.
You can't believe that I didn't see any of those shows. Èmi ò like, èmi ò tó bá yìí tó máa ń wo most of àwọn.
Ẹ jẹ́ má bínú o.
Yeah.
Náà mo àwọn tó wà lọ́la mo ń sọ fún.
Oh, okay.
Ẹ bá sọ̀rọ̀ lọ.
Yeah. Bẹ́ẹ̀ni.
Ẹ má sọ̀rọ̀ lọ. Ẹ lọ, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ẹ̀ ń ṣe show ni.
Mo wà lọ́la yìí, mo sọ fún yín pé mo wà lọ́la yìí. Àbí ṣé kí n pè padà? No, mi wà lè sọ, wọ́n lè máa gbọ́ ọ ṣe pé ìgbà mi téèyàn bá ń sọ̀rọ̀ ó lè máa dún, but ẹ̀sìn speaker. Ẹ̀sìn speaker.
I just want you to please, whatever the case may be, that show is okay for now.
Okay. Okay. Okay.
If she now call back,
Yeah.
then you can now start all over.
Okay.
But for now, I am begging you.
No problem.
I mean, I am not into fracas. I don't support ìjà ń tèmi.
Yeah, Ebi mú mọ́.
Èmi ò support ìjà.
Mú mọ́.
Yeah. But please, If there's any way you can just support like, because àwọn ṣẹ́rí gba àwọn callers wọ̀nyẹn.
Okay.
Àwọn náà máa rìn káàkiri bí ìgbóná ni. Ìgbóná wọn á rọ́ wálé níbi tí ò bá tó síjà.
Bẹ́ẹ̀ni.
Stay away. But please, in as much as you are playing your part, you know what I'm saying this?
Okay. Yeah.
You are different from àwọn tó wà lórí fracas.
Bẹ́ẹ̀ni.
You are a uniform man. Bóyá discipline tèmi ti ní ìgbà yẹn sì wà lára èmi.
Yeah. Bẹ́ẹ̀ni sir.
Mi ò ṣe kí n ṣe show fún anybody.
No, but that's good.
Reply anybody. If I praise you, I praise you because you do one good thing. Tó bá ṣe nǹkan tí ò dáa ni má bẹ́ẹ̀ sọ kọ̀rọ̀ tó bá gbọ́.
Bẹ́ẹ̀.
Àwọn lè leave you báwọn pẹ́ tó máa bóyọ̀ kiri ni ẹ́. You know?
Ó yé mi sir.
But based on what you and I have shared before, please just let it slide for now.
Ó yé mi sir. Of course. Kò sí problem, sir. Ma stop. Ma stop.
Kíní ò kì í jàjà bí ẹrú.
Bẹ́ẹ̀ni sir.
Please, just let everything slide.
Okay, kò sí problem.
Èmi sick láti bí over one week.
Ìyá.
Mo ṣe ń wo gbogbo àwọn show, mo ṣe ń wo everything.
Ah.
The day I called you the first time, I was Mo ṣe wá ń wo mo kí ló dé tó báyìí tó ní ọlọ́run nípa gbóyún nípa.
Bẹ́ẹ̀ni sir. Àbí jẹ́ mọ̀ pé mi náà gentle boy ni mí. Gentle boy ni mí.
Well, I would like you to continue like that because ọ̀bọ èèyàn lè máa bọ̀bọ̀ jáwùrà. Gbogbo àwọn tó ń kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni sir.
My brother, èmi ò ní tí èmi ṣe ń ṣe calling show.
Bẹ́ẹ̀ni ná. Bẹ́ẹ̀ni.
Please.
Kò sí problem, sir.
I mean, I just watched the show lálẹ́ àná mọ́ àárọ̀ yìí. Let it just lie low like that.
Yes, sir.
Àwọn tó ti fẹ́ báyà yẹn jà tipẹ́tipẹ́, wọ́n máa kú ẹ̀, wọ́n máa kú ẹ̀ lóòótọ́. No, I'm not blaming you. Ọmọ mi ṣe pè. You have tried. And now I know you have tried.
Bẹ́ẹ̀ni sir.
But you have made your stand known. You won't take no more.
Bẹ́ẹ̀ni.
But fún àwọn tó ń pè, àwọn tó ṣẹ̀ ń wá, tó ń ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa lò yín láti fẹ́ tó tantrums ti wọn.
Bẹ́ẹ̀ni.
Just cut it off and face your normal show. Face your normal show and do your show.
Yes, sir.
Don't mention anybody's name.
Okay, sir.
If anybody now come again, you can now attack.
Ó yé mi.
Don't let anybody push you as a frontliner.
Yes, sir.
Please, my brother.
Yes, sir.
Because of, you know I say this all the time.
Yeah, you do.
Because of your family, because of your wife.
Yes, sir.
Mi ò anybody sọ̀rọ̀ tó máa jà o. Tó ń jà kẹ́ lọ jà o. Mi ò bá àwọn kankan sọ̀rọ̀. But in your own case, probably because of common thing we share, I always look at you like, no, don't run like the way they run their own race.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
You run like that.
Yes, sir. Yes, sir. Ma stop.
It is well.
Ma stop, yeah. Ẹ ṣeun gan, sir. Yes, sir. Yes. Ah, ẹ má bínú jàre, mo sáré bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ni, ẹ má bínú. So ẹ jẹ́ káwa máa fi léyìí ṣe àlọ́. Ẹ ṣé gan.